Ọmọ àti fọlọ́run mọ́ bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Bó o ti ń wò mí yẹn, òwúrọ̀ àánú tí ọ̀sẹ̀ yìí lélẹ́yìí, mo fẹ́ kí o kọrin yìí pẹ̀lú mi. Ó ní ẹ fìrè wá mi rí,
Ẹ fìrè wá mi kàn. Ẹ fìrè wá mi rí.
Olúwa.
Ẹ fìrè wá mi kàn, àyè ńlá wà nínú ilé mi. Ẹ fìrè wá mi kàn.
Wàá káwọ́ ẹ méjèèjì sókè. Mo fẹ́ kó o pariwo èyí, kó o pariwo mọ́ Jésù Kristi. Wàá sọ pé, Olúwa o, a ti kọ́ wípé a ti fún mi ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ, èyí tí ń ṣe orúkọ Jésù. Májẹ̀mú ìpè orúkọ Jésù, ó yá, gbá ogun ayé mi wọlé sọ́dí àdúrà. Jésù Olúwa wa.
Amen.
Bíbélì jẹ́ ká mọ̀ wípé ó ní gbogbo májẹ̀mú kí májẹ̀mú tó ṣe lòdì lórí ayé wa lòun ti parẹ́. Májẹ̀mú wo ló ṣe lòdì sórí ìṣelógo rẹ? Nítorí pé o pe orúkọ Jésù, májẹ̀mú náà lórúkọ Jésù, ó di òkú lórí ayé.
Àmín.
Ah, káwọ́ ẹ méjì sókè lẹ́ẹ̀kan sí, sọ pé, Olúwa, ogun wo ló ń bá ògo mi ṣorogún? Níbo ni ogun olórogún ti ń jà mí? Ogun olórogún ju ọ̀rọ̀ pé ìyàwó méjì lọ. Bẹ́ẹ̀ ni agbára tí ò fẹ́ kó orí ògo lò, ogun orogún ni. Agbára tó ń gbomijé lójú ẹ̀, ogun olórogún ni. Agbára tí ò jẹ́ kó rí àánú gbà, ogun orogún ni. Ẹ̀yin ogun olórogún lórí ayé mi, ilé bàbá mi lẹ́wà ní, ilé ìyá mi lẹ́wà ní, ibi tí mo ti mẹ́rin lẹ́wà ní, ẹnu iṣẹ́ lẹ́wà ní, ó yẹ gbiná sọ̀lù sọ́ọ̀dì àdúrà. Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, bẹ́ẹ̀ ni mo fẹ́ kó ṣe iṣẹ́ yìí fún ọjọ́ 7. Bẹ́ẹ̀ ni, I want you to start doing it, bẹ́ẹ̀ ni, from tonight títí di ọjọ́ 7 sí yìí. Olúwa dẹ̀ sọ pé ní ọlọ́jọ́ kẹjọ, bẹ́ẹ̀ ni, èyí tí ń ṣe ọjọ́ 8 yìí, ó ní wàá jẹ́rìí sá, wàá pè wọlé, wàá pè ránṣẹ́ Ọlọ́run lórí òkè yìí pé, bàbá, òun báyìí tí ẹni kì í ṣe, mo dẹ̀ rí ìyanu ẹ̀. Olúwa ní ní òru 7 láti àṣálẹ̀ lọ, bẹ́ẹ̀ ni, between the hours of 1 a.m. and 2 a.m., bẹ́ẹ̀ ni, between the hours of 1 a.m. and 2 a.m., ẹ ó pe orúkọ Jésù ní ẹ̀ 100, kò gbọ́dọ̀ dín, kò gbọ́dọ̀ lé. Ẹ pe orúkọ Jésù ní ìgbà 100 nínú ìyẹ̀wù yín. Bẹ́ẹ̀ ni, ẹ ó sì bá Ọlọ́run sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni, lórí ohun tí ẹ ti ń nawọ́ sí tipẹ́, lórí ohun tí ẹ ti ogun tí ẹ ti ń jà tipẹ́. Olúwa sọ fún mi pé láàrin ọjọ́ 7 náà, ó ní Ọlọ́run yóò dìde. Ó ní májẹ̀mú Jésù yẹn á dìde gẹ́gẹ́ bí odidi ènìyàn láti lọ jagun náà ṣẹ́gun ayé rẹ. Mo rán àṣẹ pé májẹ̀mú jáde. Bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi, torí tó fi àmúrò yàn mí láti sọ̀rọ̀ àṣẹ yìí jáde. Mo lo èdìdí májẹ̀mú náà. Ohun tó ń gbomijé lójú ẹ, ohun tó ń gbé ọkọ̀ rẹ sókè, ohun tó ń fún ọ ní ìpayà, kí lóhun náà? Bẹ́ẹ̀ ni, living thing ni or not living thing. Ẹlòmíì, owó jọba lórí ayé ẹ̀, non living thing, ohun tí ò lẹ́nu tó ń jọba lórí ayé ènìyàn. Gbogbo ohun tó ń gbomijé lójú ẹ, gbogbo ohun tó ń mú ọ sáré kàkàkàbà, gbogbo ohun tó ń mú kí ọkọ̀ rẹ má balẹ̀, bí Olúwa ti bẹ tí ọmọ ẹ̀ bẹ, kó tó di ọjọ́ 8, iṣẹ́ ni, ọmọ ni, ọkọ rere ni, ògo ni, àánú ni, ibùjókòó ni, lórúkọ Jésù, ọ̀run yọ̀ Ẹ lọ rí àánú gbà.
Àmín. Àmín.
Omi tó gbé dání domi má jẹun.
Àmín.
Tó bá ti mú omi yẹn, ìdí ayé rẹ já.
Àmín.
Ọfà ayé já lára rẹ.
Àmín.
Irúgbìn ẹ̀sọ́ gbiná sọnù.
Àmín.
Ògo ni forúkọ ọmọ Ọlọ́run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín
ní orúkọ Jésù. Let somebody shout hallelujah.
Hallelujah.
Amen.
Amen.
God bless you.
Amen.
Amen.